Nínú yìí láti ṣèkéde polówó ọjà yín lórí ètò ìrédé láti sonígbọ̀wọ́ lórí ètò, ẹ pè atọ́kùn ètò Adédìrí Adéwọlé ọmọọba ọ̀run sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07068116363, 07068116363. Títàtí sí ètò ìrédíò ṣe yín láǹfààní púpọ̀ púpọ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀ o.
Bọ́jọ́ bá yọ lókè máa là ó.
Ẹ̀là ẹ̀là kéré yá. Ẹ̀là ẹ̀là kéré yá. Bọ́jọ́ bá yọ lókè máa là ó. Ẹ̀là.
Kerewu ni mo gbọ́, mo yà sílé arọ́. Ìlú àgẹ̀rẹ̀ kan dún tomútomù lágbẹ̀dẹ, àgbẹ̀dẹ mi èjìgbèdè tí ń bẹ lọ́nà tìrẹ̀nì ètò gbélégbọ́.
Ṣé ò gbàgbé láago 7 alẹ́ Thursday ní ìkànnì yìí?
Rave FM 91.7, Àgùnbẹ́léwò lọ́ṣogbo, àgbà ló tóró ó lọ, ọba ló tẹ̀yìn erin fan gbélégbọ́.
Kọ́ládé Àlàbí ni olóòtú ẹ̀.
Bọ́jọ́ bá yọ lókè máa là ó. Ẹ̀là.
Ajá ló níṣẹ́ gbígbó, àgbò ló níṣẹ́ kíkàn, onírèsé ló níṣẹ́ gbáfẹ́fẹ́. Ìkànnì Rave FM ló ní ìròyìn òdodo tí ò fárí apá kan dápá kan sí, àti àwọn ètò akọ́nilọ́gbọ́n tí jẹ́ kí tọkọ-tìyàwó jìjàdù àpótí pẹ̀lú àwọn orin tó dọ́ṣọ̀.
Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn.
Wọ́n wá bá mi ṣàríyá.
Ẹ filẹ̀ síbẹ̀, Rave FM láyé ń gbọ́.
Ìlera tó dájú làbò tó péye. Ara ẹ̀ wá gbọ́. Oyis ló múre ìlera pípé wá fún wa. Ara ẹ̀ wá gbọ́. Fún gbogbo wa pátá nípínlẹ̀ Ọ̀ṣun o. Ara ẹ̀ wá gbọ́. Ọ̀ṣun Health Insurance Scheme ló kórè wá fún wa. Ara ẹ̀ wá gbọ́. Fún gbogbo wa ká lè jùmọ̀ gbégbé ayé ìtura. Ara ẹ̀ wá gbọ́. Wọ́n ń sọ pé ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀, ìlera tó dájú ó làbò tó péye. Ìlera lọ́rọ̀. Ẹ tún mọ́ ń gbọ́ ìlera lọ́rọ̀, bàbá ẹ gbọ́ ìlera lọ́rọ̀, òbí ẹ gbọ́ ìlera lọ́rọ̀, ìlera tó dájú ó làbò tó péye. Ìlera lọ́rọ̀.
Ìlera tó dájú làbò tó péye làkọlé eré alárinrin tí àjọ OHIS, Ọ̀ṣun Health Insurance Scheme, sonígbọ̀wẹ́ tá a fẹ́ mú wá sétí gbọ̀ yín. Ẹ̀ mọ́ bá wa ká lọ.
Ìlera tó dájú làbò tó péye.
Bàbá ń gbọ́ kògókògó, bàbá ń gbọ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. OHIS nílé iṣẹ́ tó ṣàgbékalẹ̀ ètò ìlànà ìwòsàn fún gbogbo wa nípínlẹ̀ Ọ̀ṣun. Bó o ní sí ọwọ́, bó o ní sí ìjọba. Torí ìlera pípé lóògùn ọrọ̀. Bá a ṣe mójútó sẹ́ bẹ́ẹ̀ ló yẹ ká mójútó àgọ́ ara ẹni. Lọ́sùn Health Insurance Scheme, OHIS ṣe ṣàgbékalẹ̀ ìlànà tá a tẹ̀lé báyìí bá dé bá ní àti gbígba ìwòsàn lórí àìsàn tí ń ṣeni lágọ̀ọ́ ara tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ nípa OHIS ká ètò ìwòsàn tó nílò àti iléeṣẹ́ ìwòsàn ìjọba pẹ̀lú taládàáni fún títètè mọ́ gba ìwòsàn tó péye. Bó o bá jọ́kùnrin tàbóbìnrin yóò tí ì ṣègbéyàwó, 12,066 naira.
12,076 náírà.
Lówó tó san lọ́dún fúrúfẹ́ ìwòsàn tó gbà nígbà tí 57,600 naira.
67,600 náírà.
Jẹ́ owó fẹ́ni tó ti nídìílé tí wọn ò ju mẹ́fà lọ. Yóò san lọ́dún fún wòsàn tó o fẹ́ bá àwọn ọmọ rẹ mẹ́rẹ̀ẹ̀rin tí tọkọtaya náà sì jẹ̀gbá lọ́dún ẹ̀. Bẹ́ẹ̀ ló lè sanwó ilé ẹ̀kẹ́ tàbí kó sọ́lẹ̀ méjì. Bẹ́ẹ̀ lè rí fọ́ọ̀mù ìforúkọsílẹ̀ OHIS gbà lólú iléeṣẹ́ àjọ OHIS tó wà ládùúgbò Ògolúwa Ìṣẹ̀lẹ̀ ẹgbẹ́ àwọn dókítà lọ́sọ̀gbọ̀.
lẹ́yìn ilé Ọ̀sàndò.
Bẹ́ẹ̀ làwọn olùtajà wọ́n sì wà káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ lẹ sì lè forúkọsílẹ̀ lórí ẹ̀rọ ayélujára www.ohis.osun.gov.ng. Lórí ìrẹ́lá fi ṣàgbékalẹ̀ ètò ìwòsàn tó péye.
Kára ó lè o, baálẹ̀, bàbá olóyè.
Ọpẹ́ o.
Kẹ́yìn náà o.
Gbére ẹ ẹ baálé Adélakùn.
Ẹ bàbá.
Àlejò yìí ní lọ́wọ́ bí àti ọjọ́ 3, ó sì lóhun orí a. Kódà gan wọ́n jíṣẹ́, àwọn obìnrin mi jíṣẹ́ púpọ̀ òrìpò òrì mo ní à àkókò tó ń wáyé àkókò ẹ̀yìn ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀sẹ́nìkan tí ó fẹ́ baálé ilé kan ò ní fẹ́ fi okó lẹ̀ lásìkò yóò kó wá jókòó ká ahéré tàbí kó jókòó ká bá. Èmi máa ṣàdéhùn fún lónìí pé tó bá tó ọjọ́ Jímọ̀ olóyin kọ́ wá dètè wá lónìí, ó láwọn kan tó wọ́n sọ àlejò wa.
Kẹ́pẹ́ o bàbá.
Ǹlẹ́.
Orúkọ mi ni Adeleke Adélájà, ọ̀kan lára àwọn alágbàtà àjọ adójútòfò elétò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ káàbọ̀, ẹ kú rìn. Ẹ dákun, kí lẹ mú bọ̀ fún wa báyìí o?
Kálọ̀ olè bàbá o, mo wá láti wá ṣàlàyé àǹfààní kan tí a gbé kalẹ̀, èyí tí a pè ní ìlera lọ́rọ̀.
Ìlera lọ́rọ̀ tó ẹ̀yin Àfikún ẹ̀ la lọ́rọ́ o.
Ẹ nà ń bẹ̀ kárì.
Torí bí yàn bá la ọ̀gbọ́dọ̀ kì í yé èèyàn ìlànà ní òfin mọ táwọn ni ó sọ fún àwọn tá à ń jẹ́ baálẹ̀ baálé lélẹ́rí.
Ẹ ṣeun bàbá. Ètò yìí ni ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gbé kalẹ̀ láti ran àwọn tí wọn ò lówó láti lọ ṣètọ́jú ara wọn nílé ìwòsàn, èyí tó ń ṣokùnfà ikú òjijì.
Ẹ tó ọ̀rọ̀ lọ wá sọ ọ́ lẹ̀ yìí o.
Èyí mọ̀ tán dáa.
Ẹ̀yìn bó ṣe wá sọ yìí náà nísìnyí, kò ní dàn lẹ́nu tiwa láti lè ṣàlàyé fáwọn aráàlú, èyí tó fi jẹ́ pé gbìyẹ yóò tọ́ kẹ̀kẹ́ n tí ń sọ ni pé wíwá ẹ yóò tán kankan. Èmi wá fẹ́ kọ́ sọjọ́ kan pàtó, èmi náà wá ti á polongo, á ti rán ni tí alágogo òlu yóò ti lagogo tó fi jẹ́ pé àbọ̀ yìí ẹ fi jíṣẹ́ lẹ́kùnrẹ́rẹ́ gbogbo wa.
fún gbogbo
Kò ní jẹ́ pé baálẹ̀ wí tàbí baálẹ̀ ní yóò kárí ilé, yóò kárí oko. Ǹdí tí mo fẹ́ kó ṣe mọ̀ pé báyìí ni n bá ti ṣètò lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mẹ́bí nǹkan tó jẹ́ pé nǹkan tí ń da yanjú ni, àmọ́ mi tọrọ dé yìí kì í ṣe ohun tèmi nìkan lè da yanjú. A fẹ́ kí a bí alágbàtà ọjọ́ wo ni ó tán lè ráyè ń pàtó tí ọ̀tán wá ènìyàn rọrùn. Alágbàtà, ìgbà wo ni ọtán lè ráyè tó tán kàn sí wa tó fi jẹ́ kí gbogbo àwọn tí a fẹ́ kí wọ́n gbọ́ ohun tí a fẹ́ sọ wọ́n láǹfààní àti wà nílé.
Bẹ́ẹ̀ni.
Ìgbàkigbà tí ẹ bá ti rọ́ni sí mi, mo ṣetán, n ó jẹ́ yín bàbá.
Ó dáa, ẹ rí i pé ó bójú mu báyìí nísìn.
Baálé, Ìgbà tọ́rọ̀ wá rí báyìí, èmi ò fẹ́ kí ká tó lo àmì fàágùn mọ́.
bàbá.
Tó bá ti dìrọ̀ lẹ́yìn kò rẹ́ni sí alágogo kan lágogo kí gbogbo àwọn èèyàn gbọ́ pé tó bá ti di ọjọ́ àlàmísì tí ń bọ̀ yìí, gbogbo wọn pé gbàgbé sí ìta àmì yàn yìí ọ̀jẹ́ gẹ́gẹ́.
A fi iṣẹ́ jẹ́, Ọlọ́run ó gbà fún wa.
Àlejò.
Ẹ ṣeun o.
Alágbàtà.
Ẹ ṣeun bàbá.
Ọ wá ní èèyàn gbọ́dọ̀ wálé tiwa kọ́ lọ lọ́fẹ̀ẹ́.
Yìí ṣe kókó.
Àwọn ọmọ yìí dà gbẹ́njó kan kó su wa kan kó gbogbo wa kó lè mọ̀ pé gbẹ́njó.
Ẹ ṣeun bàbá.
Àṣìáwù mọ́ríyébá.
Ẹ jẹ́ àfún láti àwùjọ mọ́.
Ọ̀dà o ṣeun o.
Kéré o lónílé lálejò lọ́mọdé lágbà òǹtajà òǹrajà, baálẹ̀ ní sọ fún yín pé tó bá dijọ́ àlàmísì òní kẹ́ ẹ pé bàbí síta àwọn o, ìpè ọ̀rọ̀ pàtàkì kan ń bẹ tí gbogbo yín ò wá gbọ́, ẹ sì má fi gbígbọ́ ṣaláì gbọ́ o. Kẹ́ni tí ó roko ń jọ́ náà má roko o, kẹ́ni tí ó rodò má rodò. Baálẹ̀ ló ṣe pàtàkì o, kẹ́ ẹ gbọ́ ni o. Mo wí ire àbí wọn ò wí ire?
Mo wí ire.
Dákun, kí laago bú tán lù káàkiri tán ní baálẹ̀ fẹ́ rí wa?
Ẹ wọ́n pọ́n fáwọn fẹ́ rí àná ni a sì yọjú bẹ́ẹ̀ àdúgbò.
Ìwọ lè lọ, àmọ́ èmi ò lọ.
Torí kíni? Bóyá tí ó ṣe wá láǹfààní ló yẹ jáde bẹ́ẹ̀.
Ẹ tó bá jẹ́ tó fẹ́ ṣe wá láǹfààní ni lọ gbọ́, ó wà fẹ́mi lábọ̀ nílé.
Bí n bá wá gbọ́ àǹfààní kan tó ẹgbẹ́ nǹkan tí ó ṣe mí láǹfààní tó ní mú díẹ̀ wà nù rẹ̀ ń jọ ń kẹsẹ̀ ni.
Ní kí ni wọ́n sì sóyè rí ó pa bóyá àsìkò ẹ̀yìn baálẹ̀ ti tó.
Àsìkò ẹ̀yìn
kí ni baálẹ̀ fẹ́ fi yí ṣiṣẹ́ Ó ṣiṣẹ́ wọ ẹnu ẹ̀ ogun bí ẹnu ẹ̀yà sọ́sọ́, èmi ò lọ́ọ̀bì kankan.
ni wọ́n máa láago kí ìlú. Bọ́ọ̀lù mi ò lọ ń lọ bí n bá sì lè bí mo bá jàǹfààní ẹ̀ ń wò ní fọ́ ṣíṣì.
Tó Àbẹ̀bí ẹ̀ ń bu ọ́dà.
Èrò
Torí mo rí tó gbégbó oko tó padà sí ọ̀ ń lóko.
Bẹ́ẹ̀ni.
Dúró kí lọ́ọ́ lọ́n sí lóko ń béèrè lọ́wọ́ ẹ̀ ni.
Mo fẹ́ lọ rè sẹ́gẹ̀.
Ọlọ́run sẹ́gẹ̀. Dúró ẹ̀gẹ́ tó lọ́n sẹ́wọ̀n, ṣé ẹ̀gẹ́ tiẹ̀ ni àbẹ́gẹ́ tèmi?
Ẹ̀gẹ́ tí bàbá méjèèjì ni a jọ ṣiṣẹ́ rẹ̀ ní àtijọ́ jẹ́ ni.
Èrè bẹ́ẹ̀ Ọlọ́run púpọ̀. Mo rò pé ọ̀ràn etí ẹ̀ ń sẹ́ nígbà tó ọgbọ́n ní tí baálẹ̀ lu agogo pé tó bá di èní o ká pàdé ní gbàgede ní dédé ìdákọ̀mọ́ sọ̀gbọ́n àbọ̀ ọ̀gbọ́.
Ẹ mo gbọ́.
Kí ló wá mọ tó yẹ pé ìyàn ìsí ló wá múra ló múra láàárọ̀ pọ̀ kìtìsì tó lóun lóko.
Ẹ wọn ò fẹ́ lọ ní torí rẹ̀ mo sì fẹ́ roko.
Ọ̀rọ̀ tí baálẹ̀ fẹ́ sọ kàn nù.
Kò sí ní tó kàn mí.
Àlọ́ ọ̀dà Ọ̀dà ọkàn kú ni ọ̀dà ọtí gbénú ọ̀sùn.
Lọ́nà wo? Kúkúrú tí mo kúrò náà ló ń wọ̀n, bí ò bá wọ̀n ni ò lè fẹ́ mi.
Ọ̀dà tó bá wá jẹ́ pé mi ní baálé ẹ̀, tó yẹ pé mi ni mo sanwó orí ẹ̀ tí ń fún ọ lówó jẹ, tí ń sọ jẹ́ pé oko tó ń lo èmi náà mo da ọ̀gbọ̀rọ̀ bóde lẹ́dẹ̀.
Ńlẹ̀ tí ń fún ọ lówó oúnjẹ.
Ẹ́?
Ṣé wọn nìkan ló ń ṣiṣẹ́? Mẹ́bàá jọ ń ṣiṣẹ́ ni. Bí ìbá ṣiṣẹ́, iṣẹ́ mélòó gan ló tiẹ̀ lè ṣe gan? Tẹ́ pé o mọ̀ ń sùn, o mọ̀ ń sùn ní ọ̀lẹ́ ní o ò lé gungun lápá. Èmi gan ni mo máa ń ṣe tó pọ̀ jù ní sí ọ̀hún.
Gbogbo ohun tó sì ń ṣe yìí, sọmọ pé agbára rẹ ọ̀ka o. Gbogbo ohun tó ń ṣe yìí, sọmọ pé mi rè òkú o. Tí mo bá bínú tán, tí ìbá pé mo ti dá májẹ̀mú pé n ò ní fọwọ́ mi lu obìnrin mọ́, sọmọ pé wọ́n ti sin ọ lábàdà.
Dákun, bó o bá bínú kí ló ṣe fún mi? Sọ lù mí ni. Mo ní sọ lù mí ni, bó o bá fẹ́ lù mí o tètè lù mí.
Ju gbogbo ẹ lọ, wọ́n ní baálẹ̀ fẹ́ rí wa, a sì gbọ́dọ̀ débẹ̀. Gbogbo ohun yòówù tí wọ́n tiẹ̀ sọ, mo fẹ́ kémi àti ọjọ́ fetí gbọ́. Wọ́n á gbọ́, ò sí ń bẹ̀, oníbàwọ̀n ni wọ́n ṣe pin. Bá mi ń bẹ̀ o.
Sọ́rí tó bá wọn lọ ṣe, wọn ò níbì kan tí wọ́n lọ.
Bá mi ń bẹ̀ o.
Wọn ò níbi tí wọ́n rè.
Bá mi ń bẹ̀ o.
Ó jẹ́ kọjú mọ́nà bàbá àforí gbá gànà.
Mo kí gbogbo ẹ̀yin ìlú o. Ìlú yóò ní bàjẹ́ lérí ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo yín lẹ́ máa rí ṣe o. Bẹ́ẹ̀ ti gbá gogo, kì í ṣáàjì agogo lẹ jẹ́ ń pè o. Èmi bá lẹ̀lẹ́ wa jẹ́ nípè, ọmọ jẹ́ iná nípè. Tó nbí à ń lọ jìnnà, nbí à ń yà sí ńlọ́pọ̀, á wàá ṣe kẹ́kẹ̀kẹ́ ni ẹ̀. Torí ẹni tí ó roko roko, ẹni tí ó padà lọ bí iṣẹ́ ó lè máa padà lọ bí iṣẹ́. Àlejò pàtàkì kan la nínú ìlú. Wọ́n sì wá bá mi ní kọ̀kọ̀, wọ́n ṣàlàyé pàtàkì tó kẹ́. Gbà máa rí ọ̀rọ̀ wọn ni pé àǹfààní ìkeje ohun tí mo nìkan lè máa polongo. Ìdí nìyí tí máa ní wọ́n wá lọ́jọ́ míì, wọ́n sì jẹ́ mi ń hò lóòótọ́. Ìdí nìyí tí wọ́n fẹ́ kí àlejò yẹn wọ́n fẹnu ara wọn sọ ohun tí wọ́n bá wá, kí gbogbo wa ó lè jàǹfààní ètò tí wọ́n láwọn gbé wáyà yín. Àlejò, àwọn aráàlú mi nìyí, àtọkùnrin àtobìnrin o, wọ́n fẹ́ kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀.
Ẹ ṣeun baálẹ̀. Mo kí gbogbo ẹ̀yin aráàlú o. Ìlú yìí ò ní bàjẹ́ o. Gẹ́gẹ́ bí mo ti ṣe ṣàlàyé fún àwọn bàbá baálẹ̀, orúkọ mi ni Adélékè Adélájà. Mo jẹ́ ọ̀kan lára àwọn alágbàtà àjọ adójútòfò elétò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun. Ètò yìí ni ìjọba gbé kalẹ̀ láti ṣèrànlọ́wọ́ fún àwọn tí wọn ò lówó láti ṣètọ́jú ara wọn ní ilé ìwòsàn. Ṣùgbọ́n láti jẹ àǹfààní yìí, a ní láti forúkọ sílẹ̀ lábẹ́ àjọ yìí. ₦12,066 òun ni ìforúkọsílẹ̀ ẹnìkan. Bákan náà fún ìdílé, ₦57,600 òun ni à ń gbà. Ìdílé bẹ̀rẹ̀ pẹ̀lú ọkọ, ìyàwó pẹ̀lú àwọn ọmọ mẹ́rin tí ọjọ́ orí wọn ò tíì tó ọdún 18. Lẹ́yìn ìforúkọsílẹ̀, wọ́n á fún yín ní káàdì ìdánimọ̀. Èyí ni yóò jẹ́ ká mọ̀ pé ẹ ti láǹfààní àti lọ sílé ìwòsàn tó ń bẹ lágbègbè yín láti jẹ àǹfààní yìí.
Alágbàtà, ó kú òun látàárọ̀. Ọ máa mọ̀ wí, ò ní ṣì sọ. Ẹ dúró ná, ṣé owó tí a bá san yìí àti tó ń dilé ni o, àti tẹlẹ́rì kan ni o, ṣé owó tí a bá gbà ń ṣe gbogbo ìgbà tí wọ́n bá ti ń lọ sí ọsibítù ni wọ́n máa san owó ni, àbí títí láéláé kò sẹ́ni tí ó gba nǹkan kan lọ́wọ́ wọn mọ́? Òun ni mo fẹ́ kọ yẹn nẹ́nẹ́ kémi ọgbọ́n.
Rárá o bàbá o, ṣé ẹ rí kété tí ẹ bá ti fi orúkọ sílẹ̀ lábẹ́ àjọ adójútòfò yìí, ọdún kan gbáko òun náà ni owó tí ẹ san tí ó fi ṣiṣẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìdílé ni a gbà forúkọ sílẹ̀, a láǹfààní láti san owó náà lẹ́ẹ̀mejì kọ́dún tó ń parí. Ṣùgbọ́n irú àǹfààní yìí kò sí fún ìforúkọsílẹ̀ orí kan o.
Ẹ dákun akọ̀wé àgbà, orí yín òkú ní burú, ẹ̀ mọ̀ mọ̀ sí.
Àmín o.
Elédùn ọmọkùnrin yín ń pa.
Àmín o.
Ẹ dákun, àwa tá a lóyún ìkílẹ̀ tó tẹ ní fún wa.
Ẹ̀yin náà ẹ láǹfààní láti lọ forúkọ sílẹ̀. Kété tí ẹ bá ti forúkọ sílẹ̀ tán, tẹ́ ti gba káàdì ìdánimọ̀ yín tán, ẹ̀yin náà ti láǹfààní àti máa lọ fún ìtọ́jú lóòrèkóòrè. Kódà tẹ́ bá bímọ tán, ìbáà jẹ́ pé iṣẹ́ abẹ gan lẹ fi bímọ, ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ yín bá wá jẹ mọ́ oògùn, ìdá 10 iye tí owó oògùn yín bá jẹ́, òun nìkan náà ni ẹ san. Fún àpẹẹrẹ, tí owó oògùn yín bá jẹ́ 2,000, ó túmọ̀ sí pé àpò kan ni ẹ san.
Ṣe ti rí i pé àǹfààní ńlá ni eléyìí tí àwọn àjọ yìí gbé kalẹ̀ yìí o. Ṣe wá rí i pé kì í ṣe mi nìkan ló yẹ kí n lè gbọ́ ní lóòótọ́, ohun tó yẹ kí gbogbo yín ó gbọ́ ni. Torí náà ìfẹ́ kẹ́ wá dágun lásì o.
Mo fẹ́ kí gbogbo yín kẹ́ jí gìrì sí kẹ́ lọ́ọ́ fi kọ́ lẹ̀ ni.
Ara pípé la fi ṣiṣẹ́ ajé. Bẹ́ẹ̀ gbogbo wa la mọ̀ pé ìlera lóògùn ọrọ̀. Ìdí nìyí tí àjọ adójútòfò ti ìlera nípínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀ṣun Health Insurance Scheme, OHIS, fi ń pe gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, òṣìṣẹ́ ìjọba, pé ká mójútó ìlera ara wa nípa fífi orúkọ sílẹ̀ pẹ̀lú OHIS. Bó o bá ti forúkọ sílẹ̀ pẹ̀lú OHIS, ọwọ́ wọn ló kù sí láti máa mójútó ètò ìlera rẹ̀. Àti ilé ìwòsàn ìjọba àti tàládàáni lọ́wọ́jà OHIS dé, ọwọ́ rẹ̀ ló kù sí. Ìwọ náà gbìyànjú forúkọ sílẹ̀ lónìí pẹ̀lú OHIS lólù iléeṣẹ́ wọn tó wà ní Ògo Olúwa area, lẹ́yìn ilé Ọ̀sàndò, ilé ẹgbẹ́ àwọn dókítà lóṣogbo. Ẹ sì tó lè forúkọ sílẹ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ wọn káàkiri nípínlẹ̀ Ọ̀ṣun, tàbí kẹ́ ẹ kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára www.ohis.osun.gov.ng. OHIS ló sọ bẹ́ẹ̀ pé mójútó ìlera ara rẹ̀, torí pé ẹ̀mí gígùn ló ń sọ̀yà.
Bó ṣe jẹ́lẹ̀ gbọ́n o, Ọlátọ́pẹ́ Creation and Events ló ṣàkóso eré alárinrin tẹ́ ẹ gbọ́ tán yìí. Ọ̀ṣun Health Insurance Scheme, OHIS, ló so nígbọ̀wọ́ ẹ̀.
Ìlera tó dájú làbò tó péye. Ara ẹ̀ wá gbọ́. OHIS ló múre ìlera pípé wá fún wa. Ara ẹ̀ wá gbọ́.
Erin tóbi nígbó, ẹfọ̀n gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ lọ́dàn, ṣùgbọ́n bó ṣe tóbi tó, kìnìún olólà jùlọ bá gbogbo wọn. Rave 91.7 FM, àwa lọ́ba.
From your moments defining radio station, Rave 91.7 FM. It's midday.
It's time to keep you informed with all the latest happenings in the world. This is the World News on Rave 91.7 FM.
Here are the top stories of the news. Coronavirus case recorded in Osun State has confirmed infections in Nigeria rise to 46. India's 1.3 billion people on lockdown over COVID-19 outbreak. The Chadian president confirms death of 92 soldiers in Boko Haram attack. Good afternoon. Welcome to the World News on Rave 91.7 FM. My name is Thompson Taiwo. Now the details. The Nigeria Center for Disease Control, NCDC, has announced a coronavirus case in Osun State. In a tweet today, the NCDC said two new COVID-19 cases had been reported in Osun and Lagos states. The center said the cases are travelers who returned to the country but did not give details on where they returned from. This brings the total number of cases in the country to 46. Of the 46 confirmed cases, Lagos has 30, the Federal Capital Territory 8, and Ogun State has 3. Ekiti, Oyo, Osun, Edo, and Bauchi State have one case each. Chief of Staff to the President, Abba Kyari, and Bauchi State Governor Bala Mohammed are amongst top officials who have tested positive for the virus. A former managing director of the Petroleum Products Marketing Company, Suleiman Achimugu, is Nigeria's only casualty of the virus so far. Vice President Yemi Osinbajo went into self-isolation yesterday as tested negative for COVID-19. Announcing the result of the test conducted on the Vice President via a tweet on his Twitter handle, his political advisor Babafemi Ojudu said the outcome of the test was negative. Professor Osinbajo was said to have been forced into self-isolation because he was one of the personalities who had contact with the president's chief of staff, Abba Kyari, who tested positive for COVID-19 on Monday. Disclosing the vice president's self-isolation on his Twitter handle, his spokesman Laolu Akande said Professor Osinbajo had been working from home, having gone into self-isolation. He further disclosed that the vice president held meetings on Monday through video conferencing in observance of social distancing. President Muhammadu Buhari tested negative after his sample was taken following Mr. Kyari's positive result. In the meantime, Ekiti State Governor Kayode Fayemi has confirmed that he has taken the coronavirus test. In a tweet this morning, Governor Fayemi said he had gone into self-isolation since yesterday after he held meetings with two people who had since tested positive. He added that he is well. Outside Nigeria, the number of confirmed coronavirus cases in South Africa have risen to 709 from the 544 announced yesterday. The country has the highest number of confirmed cases in Africa. Health Minister Zweli Mkhize said in a church in Free State Province is becoming an epicenter of the country's COVID-19 cases. There's been panic buying in the country as people stock up on food and other essentials ahead of a lockdown that begins tomorrow. In the Democratic Republic of Congo, President Felix Tshisekedi has declared a state of emergency and the isolation of its capital, Kinshasa, in the fight against coronavirus. So far, the DR Congo has reported 45 cases and 3 deaths from coronavirus. Also, Libya's Center for Disease Control has announced the North African country's first confirmed case of coronavirus. This comes after both the internationally recognized government in Tripoli and the rival administration in the east of the country imposed strict travel measures, shutting their airspace and land borders last week. In the meantime, India's 1.3 billion people have joined the global lockdown triggered by the coronavirus outbreak. India's Prime Minister Narendra Modi, who imposed the nationwide lockdown for 21 days, appealed for people not to panic, but crowds quickly mobbed stores in the capital Delhi and other cities. This is as the World Health Organization expressed concern as the acceleration of the pandemic in the United States and Italy recorded an increase in death from COVID-19 to over 7,000. U.S. President Donald Trump has said he hopes the U.S. will shake off coronavirus by Easter, even as New York's governor sounded the alarm that the illness is spreading faster than a bullet train.
Ultimately, the goal is to ease the guidelines and open things up to very large sections of our country as we near the end of our historic battle with the invisible enemy. It'll go on for a while, but we win. We win. I said earlier today that I hope we can do this by Easter. I think that would be a great thing for our country, and we're all working very hard to make that a reality.
Hours later, the U.S. Senate agreed a $2 trillion economic rescue plan with the White House. The U.S. has recorded almost 55,000 cases and nearly 800 deaths from coronavirus. Meanwhile, in the United Kingdom, Prince Charles, the heir to the British throne, has tested positive for coronavirus. Over 109,000 of the 424,000 people diagnosed with the disease have recovered. More than 18,900 people have died from COVID-19 since it first emerged in China late last year. Elsewhere, Sudan's defense minister, General Gamal Al-Din Omar, has died of a heart attack while on an official visit to neighboring South Sudan. General Omar was in South Sudan's capital, Juba, taking part in peace negotiations between his country's transitional government and rebel groups. He was a member of Sudan's Sovereign Council, which took power last year under a 39-month power-sharing deal between the country's military and the pro-democracy movement that led the uprising against longtime President Omar al-Bashir. In a statement today, the Sudanese army said General Omar's death was caused by a heart attack. Still in Africa, the president of Chad, Idriss Deby, says 92 soldiers have been killed in an attack by Boko Haram militants. Mr. Deby said the attack early on Monday was the deadliest yet in the 5-year campaign by the terrorists. Dozens of Chadian troops have been killed since the Boko Haram insurgency spread across the border From Nigeria in 2015, and more than 1,000 people have been displaced by fighting. Yesterday, the Nigeria Army said its 47 soldiers were killed in an ambush by Boko Haram militant in Borno State. In the Middle East, Afghan security forces are battling militants who stormed the temple belonging to the Sikh religious minority in central Kabul. Suicide bombers and gunmen attacked the temple in the Shobaza area today as 150 people were worshipping inside. Casualty numbers are unknown, but some worshippers have been rescued. 2 years ago, the Islamic State group targeted a Sikh gathering in Afghanistan, killing 19 people. The country's main militant group, the Taliban, has denied involvement in today's attack.
And now for business news.
In business, the Central Bank of Nigeria has listed the conditions that must be fulfilled by individuals and companies willing to access its 50 billion naira intervention fund. The Apex Bank had last week unveiled the fund in response to the coronavirus pandemic. Based on the guidelines, those that can benefit from the fund are households with verifiable evidence of livelihood adversely impacted by COVID-19 and existing enterprises with evidence of business activities adversely affected as a result of the pandemic. Others include enterprises with bankable plans to take advantage of opportunities arising from the COVID-19 pandemic. According to the CBN guideline, activities covered under the scheme include agricultural value chain activities, hospitality, health, and airline service providers. The guideline said the scheme would be financed from the Micro, Small, and Medium Enterprises Development Fund. Meanwhile, the House of Representatives has passed the Emergency Economic Stimulus Bill 2020, which, amongst other things, aims at providing temporary relief to companies and individuals from the economic consequences of the COVID-19 pandemic. The bill specially seeks to maintain the general financial well-being of Nigerians pending the eradication of the pandemic and return to economic stability. It will also protect the employment of Nigerians who might otherwise become unemployed as a consequence of management decision to retrench personnel in response to the prevailing economic reality. At the plenary yesterday, the bill passed the first, second, and third readings in just over 1 hour. It was jointly sponsored by the leadership of the House, including the Speaker Femi Gbajabiamila and the Deputy Speaker Ahmed Wase. The Senate, which is required to concur with the legislation before onward transmission to the President for assent, had however adjourned for 2 weeks before the House concluded work on it.
This is Sportline.
Welcome to sport. IOC President Thomas Bach insists that 2020 Tokyo Olympic Games will emerge from a very dark tunnel and was postponed to save lives. 2 days after Olympic chiefs came under criticism for setting a 4-week deadline on whether the Games would take place as scheduled, it was announced it will be rescheduled for the first time in history because of the coronavirus pandemic. Bach said the cost of postponing Tokyo 2020 was not discussed with Japan's Prime Minister Shinzo Abe.
We have seen their rapidly growing numbers in South America and many other parts of the world. There, the World Health Organization speaks of the acceleration of the spreading of the virus. So we were addressing this situation and came to the conclusion that in order to safeguard the health of the athletes and everybody involved in the Olympic Games, that we have to postpone.
The 2020 Tokyo Olympic Games was due to begin on the 24th of July, but will now take place next year, but no later than the summer of 2021. The Paralympics, due to be staged this August and September, have also been postponed.
Now, entertainment news.
American actor and comedian Kevin Hart and his wife Nicole are expecting their second child together.
Eniko announced the news via her Instagram page. In a photo where she revealed the big bump, she said they are counting their blessings and could not be more grateful. The couple has a 2-year-old son. Before we end the news, here is a recap of our top stories. The Nigeria Center for Disease Control, NCDC, has announced a coronavirus case in Osun State. In a tweet today, the NCDC said two new COVID-19 cases had been recorded in Osun and Lagos State, bringing the total number of cases in the country to 46. India's 1.3 billion people have joined the global lockdown triggered by the coronavirus outbreak. The president of Chad, Idris Deby, says 92 soldiers have been killed in an attack by Boko Haram militants. Reports just reaching us say the Osun State governor has today announced that there will be a total shutdown of all major markets in the state starting from Friday, the 27th of March, with market women and men only allowed to sell outside their houses, but pharmacies are exempted from the ban. The governor disclosed this at a press conference held at the government house of Osogbo, where he also stated that he and his wife have tested with the result coming out negative. And just before we go,
Did you know?
Did you know? Financial experts say dropping oil prices will decimate the budget of a number of African countries, including Nigeria and Angola, while the lack of inventory that has resulted from China's manufacturing and export slowdown threatens business and building activity elsewhere, everywhere in Africa. That ends the world news on Rave 91.7 FM. News was edited by Leko Akindoju. You can visit our website, ravefmng.com, to listen to us live and interact with us. You can also live stream our newscast and other exciting programs by searching for Rave FM and Radio Garden. To watch live happenings in our studios, please check our Facebook page, Rave FM Nigeria. I am Thompson Taiwo. Thanks for listening.
And that was the world news on Rave 91.7 FM. For contact with the newsroom, please call or email
0703 175 9175.
Do you trust your radio? Rave 91.7 FM, the only station you can trust.
Sísọkún àkọ́kọ́ ọmọ tuntun ní yàrá ìbímọ àti ìṣẹ́jú kìíní, ó yẹ kí a máa gbé àwọn ọmọ tuntun fún àwọn ìyá wọn láti fún wọn lọ́yàn lọ́gán tí wọ́n bá ti bí wọn. Mílìkì alákọ̀ọ́kọ́ aláwọ̀ òfìfé tó ki pọ́pọ́ ní àwọn èròjà aṣaralóore tí àwọn ọmọdé nílò láti dàgbà pẹ̀lú okun àti orí pípé. Béèrè lọ́wọ́ àwọn oníṣẹ́ ìlera láti gbé ọmọ rẹ sí ọyàn rẹ ní wákàtí tí o bá bí wọn. Má lo omi, má lo oje, ọyàn mímu nìkan. Bẹ̀rẹ̀ pẹ̀lú ìpele gidi fún ọjọ́ ọ̀la tó dára.
Ìkéde yìí wá láti Federal Ministry of Health, ilé-iṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, pẹ̀lú ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Alive and Thrive àti àwọn alábàáṣepọ̀ mìíràn.
Òun rèé, oúnjẹ òkèlè tó gbá.
Ẹnìkan tó ń bá sọ̀rọ̀ báyìí.
Oúnjẹ òkèlè tó fani mọ́ra. Ẹ pé kí n gbọ́. Elcris Super O. Ó dé nìyẹn. Ìwọ ṣáà ti fi kó ọbẹ̀ mọ́lẹ̀. Kó gbé sọ́hun o. Ó yá. Pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí. Elcris Super O. Pẹ̀lú ọbẹ̀ ìṣápá. Elcris Super O.
Elcris Super Oat jẹ́ lájẹgbádùn kára rẹ̀ jí pépé.
Ẹ̀yin olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun o, etí yín mélòó? Ẹ tẹ́tí gbọ́rọ̀ ìkìlọ̀ nípa àrùn aṣekúpani coronavirus tó ti di àrísá iná àkótágìrì ejò káàkiri àgbáyé. Iléeṣẹ́ Rave 91.7 FM Òṣogbo ló ní kí gbogbo èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun ó dẹ́kun fífi gbogbo ìgbà wà láàrin èrò láti dènà fífa atẹ́gùn ara wa símú, ká yàgò fún bíbọ́wọ́ dídì mọ́ra ẹni gbàgè, ká máa lo ìbòmú àti ìbò ẹnu lóòrèkóòrè. Tá a bá fẹ́ sí tàbí wúkọ́, ó pọn dandan ká máa bo ẹnu, ká yàgò fún bíbọ́wọ́ àti dídì mọ́ra ẹni gbàgè, ká máa lo ìbòmú àti ẹnu lóòrèkóòrè tá a bá fẹ́ sí Tàbí wúkọ́, ó pọn dandan ká mọ̀ bu ẹnu àti mú, ká sì mọ̀ jó àwọn aṣọ tá a bá sín tàbí wúkọ́ sí kó jóná fínfín, ká jìnnà gédéǹgbé sí ẹni tó bá ń wúkọ́ tàbí sín níwọ̀n ẹsẹ̀ bàtà 3. Èyí tó wá ṣe pàtàkì ní fífi ọṣẹ àti omi fọwọ́ wa lóòrèkóòrè tàbí lílo hand sanitizer déédéé. Tá a bá ti kẹ́fín kọ́ wíwú, orí fífọ́, àbáàdì, sísín lásìnjù, mímọ́ rẹ ni wẹ̀sì àti ibà léraléra, káyà kàn sí àwọn elétò ìlera lọ́gán, ká sì máa gba àwọn elétò ìlera láàyè láti ṣe ìtọ́jú kòkòrò àrùn kòrónà kó má bàa di tọ́rọ́ fọ́nkálẹ̀. Ìmọ̀ràn yìí wá láti iléeṣẹ́ Rave 91.7 FM Òṣogbo.
Erin tóbi nígbó, ẹfọ̀n gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ lọ́dàn, ṣùgbọ́n bọ́n ṣe tóbi tó, kìnìún olólà jùlọ bá gbogbo wọn. Rave 91.7 FM, àwa lọ́ba.
Òṣùpá Fuji music lẹ́ ń gbọ́, Fuji musicians ni wá.
Fuji music lẹ́ ń gbọ́, Fuji musicians ni wá.
Òṣùpá Fuji music lẹ́ ń gbọ́, Fuji musicians ni wá.
Fuji music lẹ́ ń gbọ́, Fuji musicians ni wá.
Ọ̀pọ̀ ọmọ pẹ́ Fuji music náà ń kọ́ tọ́ bá ti ń lóhùn orin wa.
Fuji music lẹ́ ń gbọ́, Fuji musicians ni wá.
Ọ̀pọ̀ ọmọ pẹ́ Fuji music náà ń kọ́ tọ́ bá ti ń lóhùn orin wa.
Fuji music lẹ́ ń gbọ́, Fuji musicians ni wá.
Ọ̀pọ̀ ọmọ pẹ́ Fuji music náà ń jó òǹjó melody orin wa.
Fuji music lẹ́ ń gbọ́, Fuji musicians ni wá.
Ọ̀pọ̀ ọmọ pẹ́ Fuji music náà ń jó òǹjó melody orin wa.
Fuji music lẹ́ ń gbọ́, Fuji musicians ni wá.
Tẹ bá ti lórí di orin wa, tẹ lo melody orin wa, tẹ bá tún lóhùn orin wa, ìfújì lẹ́ ń kọ́.
Fuji music lẹ́ ń gbọ́, Fuji musicians ni wá.
Tẹ bá ti lórí di orin wa, tẹ lo melody orin wa, tẹ bá tún lóhùn orin wa, ìfújì lẹ́ ń kọ́.
Fuji music lẹ́ ń gbọ́, Fuji musicians ni wá.
O lè kọrin Fuji kò gbé sórí gbẹ̀du, o lè jẹ́ wà funkified kó ní tìyẹ́ tún yàtọ̀, o lè jẹ́ wà classical kò lè gbé tuntun dé.
Ó lè kọrin Fuji kó gbé sórí gbẹ̀du, ó lè jó wa funkified, ó ní tìyẹ́ tún yàtọ̀, ó lè jó wa classical, kó ló gbé tuntun dé.
O lè kọrin Fuji kò gbé sórí gbẹ̀du, o lè jó wa funkified kó ní tìyẹ́ tún yàtọ̀, o lè jó wa classical kò ló gbé tuntun dé.
Ó lè kọrin Fuji kó gbé sórí gbẹ̀du, ó lè jó wa funkified, ó ní tìyẹ́ tún yàtọ̀, ó lè jó wa classical, kó ló gbé tuntun dé.
Ẹni tó bá mọ̀ music ló lè mọ bá ṣe jẹ́, ẹni tí ò bá mọ mẹ̀mẹ́ o kò lè mọ bá ṣe tó.
Ó lè kọrin Fuji kó gbé sórí gbẹ̀du, ó lè jó wa funkified, ó ní tìyẹ́ tún yàtọ̀, ó lè jó wa classical, ó ló gbé tuntun dé.
Ẹni tó bá mọ music ló lè mọ bá ṣe jẹ́, ẹni tí ò bá mọ mẹ̀mẹ́ o kò lè mọ bá ṣe tó.
Ó lè kọrin Fuji kó gbé sórí gbẹ̀du, ó lè jó wa funkified, ó ní tìyẹ́ tún yàtọ̀, ó lè jó wa classical, ó ló gbé tuntun dé.
Bàbá mi musician, ojogún bá ní ṣẹgbọ́n, mo mójú mo tún mọ ẹ̀yìn àti ìgbà tó rí ó dájú.
Ó lè kọrin Fuji kó gbé sórí gbẹ̀du, ó lè jó wa funkified, ó ní tìyẹ́ tún yàtọ̀, ó lè jó wa classical, ó ló gbé tuntun dé.
Bàbá mi musician, ojogún bá ní ṣẹgbọ́n, mo mójú mo tún mọ ẹ̀yìn o àti ìgbà tó rí ó dájú.
Ó lè kọrin Fuji kó gbé sórí gbẹ̀du, ó lè jó wa funkified, ó ní tìyẹ́ tún yàtọ̀, ó lè jó wa classical, ó ló gbé tuntun dé.
Gbogbo ọ̀rọ̀ Barrister ló ti ń padà ṣẹ́, torí Mr Fuji gangan ló ní Fuji music is a combination
of local percussion pẹ̀lú international o, gúdúgúdú omele gángan pẹ̀lú bàtà, ìyàlú sákárà pẹ̀lú instrumental o. Fuji music ìfẹ́ orílẹ̀ ó tóbi.
Torí funky Fuji ni funky Fuji ṣálólúwayé
máa ń kọ́. Ní Fuji ṣáni next level sẹ́yìn. Àyìnlá Kollington pẹ̀lú Barrister o. Wọ́n kó jìtà kó piano sí nígbà tí wọ́n. Fuji music ìfẹ́ orílẹ̀ ó tóbi.
Àní funky Fuji ni funky Fuji ṣálólúwayé
máa ń kọ́.
Fújì ṣáni next level ní sẹ́yìn. Àyìnlá Kollington pẹ̀lú Barrister o. Wọ́n kó gìtá kó piano sí nígbà tí wọ́n. Fuji music yìí fẹ́ orílẹ̀ ó tóbi.
Òṣùpá Sáyídì mi. Òṣùpá King of music, gbogbo ayé náà
máa sọ pé ọba orin gbogbo orin ló máa ń lè kọ. Bàbá àgbà gbogbo eré ló máa ń lè ṣe. Àsì lọ́dọ̀ music jáde tọkọ pẹ̀lú fún wa.
Òṣùpá King of music o. Òṣùpá King of music, gbogbo ayé ni
wọ́n sọ pé ọba orin gbogbo orin ló máa ń lè kọ. Bàbá àgbà gbogbo eré ló máa ń lè ṣe. Àsì lọ́dọ̀ music jáde tọkọ pẹ̀lú fún wa.
Tó bá ti ń bù wá lóyọ̀dẹ̀. If you gentle wá ló tutù. But you no be fool, you no be fufu. And if you are loyal, you no be mumu. Saheed Ogara.
Kò tẹ̀ gara rárá.
Saheed Ogara.
Kò tẹ̀ gara rárá.
Saheed Ogara.
Kò tẹ̀ gara rárá.
Saheed Ogara. Oya mọ́mí mi, dáàdì mi, brother mi, sister mi, this be the ginger mi. See me see trouble, I can't imagine what I'm feeling o. Saheed Ogara.
Kò tẹ̀ gara rárá.
Saheed Ogara.
Kò tẹ̀ gara rárá.
Saheed Ogara. Mommy mi, daddy mi, brother mi, sister mi, this be the ginger mi. See me see trouble, I can't imagine what I'm feeling o. Saheed Ogara.
Kò tẹ̀ gara rárá.
Saheed Ogara.
Kò tẹ̀ gara rárá.
Saheed Ogara.
Kò tẹ̀ gara rárá.
Òṣùpá, this is serious. The matter is getting hot. This life is mysterious. And when you know they are various. Some are genius, some are generous, some act like saint, but their attitude na virus. Eh. Saheed Ogara.
Kò tẹ̀ gara rárá.
Saheed Ogara.
Kò tẹ̀ gara rárá.
Saheed Ogara.
Kò tẹ̀ gara rárá.
Òṣùpá, this is serious. The matter is getting hot. This life is mysterious. And when you know they are various. Some are genius, some are generous, some act like saints, but them attitude na virus. Eh. Saheed Ogara.
Kò tẹ̀ gara rárá.
Saheed Ogara.
Kò tẹ̀ gara rárá.
Saheed Ogara.
Kò tẹ̀ gara rárá.
Understand ṣe kókó, gbogbo akọ́là máa lówó, dádì ẹ̀ lè jó lówó. Kò mí ń pe wọ̀gán olówó, kí wọ́n kan lè do olówó. Tẹpá mọ́ṣẹ́ bá di mú, enílé koro, ọ̀la máa dùn. Saheed Ogara.
Kò tẹ̀ gara rárá.
Saheed Ogara.
Kò tẹ̀ gara rárá.
Saheed Ogara.
Kò tẹ̀ gara rárá.
Understand ṣe kókó, gbogbo akọ́là máa lówó, dádì ẹ̀ lè jó lówó. Kò mí ń pe wọ̀gán olówó, kí wọ́n kan lè do olówó. Tẹpá mọ́ṣẹ́ bá di mú, enílé koro, ọ̀la máa dùn. Saheed Ogara.
Kò tẹ̀ gara rárá.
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 Ọ̀kín lọ́ba ẹyẹ nínú igbó. Olúfọ̀ní baálẹ̀ gbogbo àwọn afàyàfà. Ìkànnì Rave 91.7 FM. Láwùjọ òkodoro ọ̀rọ̀, eré ìdárayá àti ìròyìn oníyàjóyàjó. Bàbá abẹ̀ là á ṣe.
Wọ́n ní ká gbálé, wọ́n ní ká gbáta.
Wọ́n ní ká gbẹ́kùlé, ká kó bọ̀tà kó lè wà pa.
Wọ́n ní ká gbálé, wọ́n ní ká gbáta.
Ìmọ́tótó onígbà ìsàn ó ṣèyàn o.
Gbogbo ìdọ̀tí òkìdọ̀tí tí a bá gbá.
Gbogbo ìdọ̀tí òkìdọ̀tí tí a bá kó. Ká má fìdí kọ̀tà kómi ó lọ gerere.
Bàbá gbóúnjẹ lé náà, wọ́n ní ká ṣọ́ra o.
Kádàbòbò torí kọ́lẹ́rà ń pààyàn o.
Bàbá gbóúnjẹ lé náà, wọ́n ní ká ṣọ́ra.
Kádàbòbò torí kọ́lẹ́rà ń pààyàn o.
Ẹ tún jẹ́ ká ṣọ́ra fómi mímu o.
Toráyédèrú iléeṣẹ́ ti pọ̀ tán ṣòwò omi.
Àwọn oògùn tíjọba ò bá tún fọwọ́ sí.
Àwọn oògùn tíjọba ò bá tún fọwọ́ sí.
Ṣe yẹn mọ́. Domestic violence.
A ò fẹ́, má ṣe ṣe yẹn mọ́.
Ká máa nura ẹni.
Lọ́kọ̀láyà bá ní dá dúró.
Ká máa nura ẹni o.
Lọ́kọ̀láyà bá ní dá dúró.
Àjàkú akátá.
Lọ́kọ̀láyà bá ní dá dúró.
Legacy wo lẹ fẹ́ fi sílẹ̀ fáwọn ọmọ?
Ká tún fipá bá nílò tún peléke o.
Legacy wo lẹ fẹ́ fi sílẹ̀ fáwọn ọmọ?
Ká tún fipá bá nílò tún peléke o.
Ìgbà wo ìwà Ìbàjẹ́, ìwà ìbàjẹ́.
lẹ máa dẹ́kun ìwà ìbàjẹ́?
Ìgbà wo
lẹ máa dẹ́kun ìwà ìbàjẹ́?
Àwílànà àwí lónìí ẹ̀kọ́ tí ọgbọ́n yìí o.
Àfi kí sátìrà mọ́ ni kó máa ṣọ́ wa o.
Àwílànà àwí lónìí ẹ̀kọ́ tí ọgbọ́n yìí o.
Àfi kí sátìrà mọ́ ni kó máa ṣọ́ wa o.
Ibà alẹ́ àṣẹ ń gbọ́ mi ìwẹ̀sẹ̀ o.
Ọkùnrin kò ṣe jẹ́jẹ́, kóbìnrin gan dẹ̀ gentle. Advice ẹ máa kó dànù.
Ibà alẹ́ àṣẹ ń gbọ́ mi ìwẹ̀sẹ̀ o.
Ọkùnrin kò ṣe jẹ́jẹ́, kóbìnrin gan dẹ̀ gentle. Advice ẹ máa kó dànù.
Ta ló sọ pé Pàṣọ kọrin?
Àlàbí ń kọrin gidi.
Kọrin gidi Pàṣọ. Ta ló sọ pé Pàṣọ?
Àlàbí ń pè dára.
Èdè
Orin ọlọ́gbọ́n lẹ́nu wa lẹ́ ò ti gbọ́. Ìlú ọlọ́gbọ́n lọ́dọ̀ wa lẹ́ ò ti gbọ́.
Bọ́mọdé bá ròyìn àṣàkàrà nù. Rave 91.7 FM ní gbogbo ayé ń gbọ́n sìn. Má gbé kúrò ń bẹ́ẹ̀, ọ̀rẹ́. Jẹ́ ó wà bẹ́ẹ̀.
Ìrètí ń bẹ láago àkàndá o. Lẹ́tọ̀ tá a fẹ́ gbọ́ Sulaimon Ọláìyá Àkàndá ọmọ ojú tó mọ kọ́lọ̀ bóyá máa bá wa sọ̀rọ̀ lọ, ohùn rẹ̀ la fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ lómìíràn bá rákàndá ò akóraró bí ẹni rí nǹkan ẹ̀gbin. Ee, ó má ṣe o, ẹni tó ń bẹ láyé tó ṣe kọ́ńdàkọ́ńdà láì mọ̀kú tó máa pa. Bẹ́ẹ̀ bára kàndá o, ẹ tọ́jú wọn, ara wa ni wọ́n. Àkàndá máròrá rẹ pín, Ọlọ́run ọba tó dóní kálukú, ó ti létò rere fáyé wa. Ìrètí ń bẹ lágbo àkàndá o, ìrètí ń bẹ, ó ń bẹ. Rave FM 91.7 ní ẹgbẹ́ sí kájọ gbádùn ètò dáadáa. Ìrètí ń bẹ lágbo àkàndá o, ìrètí ń bẹ, ó ń bẹ.
Ẹ kú dédé àsìkò yìí bí gbogbo tí atẹ́gùn ìkànnì ìbá ń fẹ́ dé ìkànnì Rave 91.7 FM tí a fi kalẹ̀ sí Àgùnbẹ́léwò ní ìlú Òṣogbo ní orí ètò Ìrètí Lágbo Àkàndá òun ni a wà ní àsìkò yìí. Tí ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ètò yìí fún ìgbà àkọ́kọ́. Orúkọ mi ni Sulaiman Ọláìyá Ojútọmọkọ́lọ̀. A fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín, a sì fi àsìkò yìí sọ fún yín pé kẹ́ ẹ dáríjì wá pé a lè mú ètò wa ní ìjẹjọ. Torí ìdí èyí, ẹ foríjìn wá, ọ̀nà ló pọ̀. Níjẹ̀ẹ́dógún, ohun tí a pẹ̀kẹ́ lù lórí ètò òun náà ni nípa àwọn àkàndá tí ó ní ìpèníjà ọ̀pá ẹ̀yìn tí a ń pè ní spinal cord. Òun ni a bára wa sọ̀rọ̀ lórí, tí a sì gbé àlejò tí ó ní irú ìpèníjà yìí tí a gbé wá sí orí ètò ní ọjọ́ náà, tí ó sì sọ fún wa bí ìjàmbá yìí bó ṣe ṣẹlẹ̀ àti bí òun ṣe wà ní àsìkò yìí. Gbogbo ẹ̀ ni àlejò wa sọ fún wa, tí ó sì jẹ́ kó yé wa pé tí ìjàmbá ọ̀pá ẹ̀yìn yìí bá ti ṣẹlẹ̀ sí ẹ̀dá, kò sí bí ẹ̀dá náà bó ṣe lè dìde tàbí kó jókòó, ó máa wà lórí ibùsùn ni. Òun náà ni ó jẹ́ kí a gbé àlejò tí ó ní ìpèníjà yìí ló jẹ́ ká gbé wá ní ọ̀sẹ̀ tó lọ, tó sì bá a sọ̀rọ̀ gbogbo bí nǹkan tí ó ń dojúkọ pẹ̀lú ìgbésí ayé tí ó ń gbé ní àsìkò yìí. Tí a bá lọ sí òdì kejì lọ́hùn, tí a bá padà dé, a máa yànnàná gbogbo nǹkan tí a ní fún wa ní ọ̀sẹ̀ yìí. À ń bọ̀.
Ojú ọbẹ̀ mú yàn ó, oyin mọ́mọ́ àdó àtúndé. Ẹ wojú ọbẹ̀ ẹ mú yàn ó, oyin mọ́mọ́ àdó àtúndé.
À ń jẹ́kọ̀ọ́ sùn, inú ń bẹ̀lẹ̀ rán. À ń wà kìsà, inú ń bá láṣọ. Ẹ má má ṣe pẹ̀gàn ohun tó dára. Ẹ má má ṣe pẹ̀gàn ohun tó dára.
Lọ́tún lọ́tún ọ̀ là ń bọ́jọ́ o, lọ́tún lọ́tún màmá là ń bọ́jọ́ o. Lọ́tún lọ́tún ọ̀ là ń bọ́jọ́ o, lọ́tún lọ́tún màmá là ń bọ́jọ́ o.
À ń kẹ́kọ̀ọ́ sùn, inú ń bẹ̀lẹ̀ rán. À ń wà kìsà, inú ń bá láṣọ. Ẹ má má ṣe pẹ̀gàn ohun tó dára. Ẹ má má ṣe pẹ̀gàn ohun tó dára.
Òṣùpá lé ẹni ogún, ẹni ọwọ́ ẹ bá tó kó tún ṣe. Òṣùpá lé ẹni ogún, ẹni ọwọ́ ẹ bá tó kó tún ṣe. Òwú kìlà kínú ọbọ̀lọ́kọ. Òwú kìlà kínú ọbọ̀lọ́kọ. Òwú kìlà kínú ọbọ̀lọ́kọ. Òwú kìlà kínú ọbọ̀lọ́kọ.
À ń kẹ́kọ̀ọ́ sùn, inú ń bẹ̀lẹ̀ rán. À ń wà kìsà, inú ń bá láṣọ. Ẹ má má ṣe pẹ̀gàn ohun tó dára. Ẹ má má ṣe pẹ̀gàn ohun tó dára.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Ìrètí Lágbo Àkàndá ní ìkànnì Rave 91.7 FM tí a fi kalẹ̀ sí Àgùnbẹ́léwò ní ìlú Òṣogbo. Ní ọ̀sẹ̀ yìí, ohun kan tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lórí ni nǹkan tí à ń pè ní adarí àti àtẹ̀lé, tá à ń pè ní leadership and followership. Òun náà ni a ó fi gbé ẹni tó jẹ́ alága fún àwọn àkàndá tí ó ní ìpèníjà ojú tí ó ṣẹ̀ṣẹ̀ jẹ ní Ọ̀ṣun State. Òun náà ni àgbéwá ní èní, tí ó sì máa yànnàná bí nǹkan tí à ń pè ní adarí àti àtẹ̀lé bí ó ṣe jẹ́, yóò mọ̀ yànnàná ẹ̀ fún wa. Àlejò mi, ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé, kẹ́ sì bá mi sọ ìlú tí ẹ ti wá àti ìpínlẹ̀ yín.
Mo kí gbogbo àwọn aráalé pátápátá pé wọ́n kú ọjọ́ méjì jọ́ mẹ́ta o, Ọlọ́run máa wà pẹ̀lú wa o. Orúkọ tèmi ni Akínṣọlá Akeem Adékúnlé, ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun ni mo ṣe.
Ìlú wo nípínlẹ̀ Ọ̀ṣun?
Ilé Ogbó níjọba ìbílẹ̀ Ayédire.
Mo á fẹ́ kí ẹ bá mi sọ fáwọn aráalé, báwo ni ẹ̀kọ́ yín, báwo ló ṣe bẹ̀rẹ̀ àti ibi tó parí sí.
Ok. Mo bẹ̀rẹ̀ lé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní 1976 tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí ojú dé, mo ní mo break, mo wá padà bẹ̀rẹ̀ padà ní 92 ní Ògbómọ̀ṣọ́. So ìgbà tí mo bẹ̀rẹ̀ ní 92 l'Ògbómọ̀ṣọ́, torí pé mo ti kà á tẹ́lẹ̀, wọn à jẹ́ kí n lo ọdún 6 tó yẹ kí n lò. Mo bọ́ sí secondary school ní 94, mo dẹ̀ parí secondary school yẹn ní year 2000. Mo lọ sí iléèwé olùkọ́ni ti àwọn àkàndá ẹ̀dá tìjọba àpapọ̀ ní Ọ̀yọ́, ní Ọ̀yọ́ State. Mo parí ńbẹ̀ ní 2006. Nígbà tí mo parí ńbẹ̀ ní 2006, mo bẹ̀rẹ̀ degree mi ní 2010, ní 2010 ní Yunifásitì Ìbàdàn. Nígbà tí mo parí òun ní 2016. So ìwọ̀nba tí a sì kà lọ́wọ́lọ́wọ́ náà nìyẹn.
Ẹ ṣé, àlejò mi. Ẹ̀yin gẹ́gẹ́ bí olùkọ́ ní iléèwé girama, wọ́n á fẹ́ kí ẹ bá mi yànnàná kí ni à ń pè ní olùdarí àti àtẹ̀lé, tá à ń pè ní leadership and followership.
Ohun tí wọ́n ń pè ní leadership ni olùdarí, ẹni tí ó wà níwájú sẹ́mọ̀. Tí a bá wà níbì kan, kò possible kí gbogbo wa ká jẹ́ olórí. A wà mú ẹnìkan síwájú bí olùdarí wa, bí abẹnugan. Èmi rí olùdarí gẹ́gẹ́ bí olùránṣẹ́ Fún àwọn ọmọ ẹ̀yìn, torí pé ibi tí ọmọ ẹ̀yìn ò lè lọ, wọ́n á ní kí olùdarí wa lọ síbẹ̀ lórúkọ ibi tí olùdarí bá ti ń ṣe olùdarí, pé wá lọ bí báyìí fún wa o, bí báyìí la fẹ́ kó o lọ o. Olùdarí rere gbọ́dọ̀ rẹ́dí láti lọ síbi tí àwọn ọmọ ẹ̀yìn bá fẹ́ kó lọ, tó bá jẹ́ ibi tó bófin mu. Nígbà tí ọmọ ẹ̀yìn náà sì jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n ń wo ẹnìkan níwájú wọn gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, torí bí orí bá ṣe rí náà ni àwọn olùtẹ̀lé náà ó rí. Tí olórí bá jẹ́ ẹni tí ó ní òótọ́, yóò lè fún ọmọ ẹ̀yìn láti máa parọ́. Ṣùgbọ́n tí wọ́n bá rí wípé olórí àwọn tó bá ní káwọn ò káàárọ̀, káwọn ò wúta, àwọn gan olórí gan, àwọn gan ò ní wá ṣe òótọ́ mọ́. Bí olórí bá ṣe ń ṣe làwọn náà sì máa ṣe, torí pé nígbà míì wà, olórí lè má jẹ́ ẹni tó jẹ́ wípé ó máa ń ṣe àgàbàgebè tẹ́lẹ̀. Ọmọ ẹ̀yìn lè pé wá. Tí àwọn ọmọ ẹ̀yìn bá ti rí pé olórí ò gbà lọ́wọ́ àwọn, wọn á ní, "Ah, eléyìí ò gbàgbàkúgbà o, ẹ má jẹ́ ká ṣe àwọn nǹkan báyìí o." Ṣùgbọ́n tí wọ́n bá rí i pé olórí náà jẹ́ ẹni tó jẹ́ wípé ntí òun gan ìjẹkújẹ tàbí ìwàkuwà wà lọ́wọ́ ẹ̀, tí wọ́n bá ti ń gbé fún un, òun náà máa máa gbà lọ́wọ́ wọn. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé, àlejò mi. Ta wá ni adarí? Who is a leader?
Adarí ni ẹni tá a fi síwájú wípé ó yá o, wà níwájú wa, máa darí wa, máa control gbogbo ohun tá a bá fẹ́ ṣe. Ní tí wọ́n ń pè adarí nìyẹn.
Ta ni àtẹ̀lé? Àwọn wo ni àtẹ̀lé?
Followership ni àwọn ọmọ lẹ́yìn adarí. Ẹni tí adarí ń darí ni followership, torí pé tí ò bá sí ọmọ ẹ̀yìn, kò lè sí leader. Tí ò bá sí ọmọ ẹ̀yìn, kò lè sí adarí. So ẹni tí adarí ó máa darí pé báyìí ni ẹ jẹ́ á ṣe, báyìí ni ẹ jẹ́ á ṣe, òun náà ni followership.
Kí wàá ní àwọn àmúyẹ tí a lè rí lára ènìyàn ká tó sọ pé ẹni yìí adarí, ká fi síwájú?
Àwọn àmúyẹ tó yẹ ká rí lára ènìyàn ká tó sọ pé ẹni yìí, ẹ jẹ́ ká fi síwájú. Àkọ́kọ́ ni pé ẹni yẹn ó jẹ́ olóòótọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹni yẹn ó jẹ́ ẹni tó ní àfaradà. Ẹlẹ́ẹ̀kẹta ni pé Bẹ́ẹ̀ ni.
Tolerance.
Ẹlẹ́ẹ̀kẹta ni pé olórí máa ní sùúrù. Tí ọmọ ẹ̀yìn bá tiẹ̀ ṣe nǹkan kan, olórí ò ní máa sáré conclude pé n tí màá ṣe lélẹ́yìí. Olórí máa máa ní sùúrù. N tó tún tẹ̀lé ni pé olórí gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ṣiṣẹ́ kárakára, hard working. Ó gbọ́dọ̀ wà hard working. So àti bẹ́ẹ̀ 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 lọ.
Báwo wá ni a ṣe lè mọ̀ pé adarí yìí bó ṣe ń ṣiṣẹ́ sí láàrin àwọn àtẹ̀lé? Báwo ni a ṣe lè mọ̀ bí iṣẹ́ rẹ̀ bó ṣe yọ sí?
Bá a ṣe lè mọ̀ bí iṣẹ́ rẹ̀ ṣe yọ sí, òun ni pé nípasẹ̀ ohun tó bá ṣe àti tí a bá ń gbọ́ lẹ́nu àwọn ọmọ lẹ́yìn rẹ̀.
Ẹ jẹ́ ká wá lọ sí inú agbami ẹgbẹ́ àwọn àkàndá tó ní ìpèníjà ojú tá à ń pè ní Nigerian Association of the Blind, tẹ̀yin jẹ́ gẹ́gẹ́ bí alága. Báwo ni ẹ ṣe rò pé gẹ́gẹ́ bí alága bí ẹ ṣe lè darí àwọn ọmọ ẹgbẹ́ ní tí àkóso yín tí ó fi yọrí sí rere?
Àkọ́kọ́, Ọlọ́run ló ní àṣeyọrí lọ́dọ̀, a sì máa gbàdúrà àṣeyọrí láti ọ̀dọ̀ Ọlọ́run ọba. Bí mo ṣe wò ó pé ó yẹ ká darí, gẹ́gẹ́ bí mo ṣe sọ nígbà tí mo ń ṣe ìpolongo nígbà tí mo fẹ́ ṣe alága ẹgbẹ́ yìí, mo ní ìjọba tèmi yóò fi ààyè gba gbogbo èèyàn láti mú ìmọ̀ràn tiẹ̀ wá. Ìmọ̀ràn kí n ní máa sọ wípé tèmi ni mo fẹ́ kó ṣẹ.
Unity government.
Bẹ́ẹ̀ ni. So mi ní máa sọ pé mo fẹ́ kí tèmi ni kó ṣẹ. Màá gbogbo wa la máa jọ jókòó pé báyìí báyìí, nǹkan báyìí la fẹ́ ṣe, nǹkan báyìí la fẹ́ ṣe. Nígbà tí gbogbo èèyàn bá sọ èrò wọn lórí tá a fẹ́ ṣe yẹn, á wà mú eléyìí tó bá jẹ́ pàtàkì inú gbogbo ọ̀rọ̀ yẹn, òun la máa lò.
Ẹ̀yin gẹ́gẹ́ bí alága, mo wá fẹ́ kẹ́ ẹ wo iwájú, kẹ́ ẹ wẹ̀yìn láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ẹgbẹ́ Nigeria Association of the Blind ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ni ẹ̀yin rò pé àwọn àṣeyọrí tí ẹ fẹ́ mọ́lé àtàwọn ibi tó kù díẹ̀ káàtó tí ẹ fẹ́ túnṣe?
Àwọn àṣemọ́lé tí a fẹ́ ṣe ò ní pé alága tó lọ, ó ti gbé àwọn ìgbésẹ̀ kan lọ́kan tàbí méjì tàbí mẹ́ta nípa ọ̀rọ̀ bí wọ́n ó sì máa fún àwọn àkàndá ní owó ìrànlọ́wọ́ tí wọ́n ń pè ní scholarship. So wọ́n ti gbé ìgbésẹ̀ lé lórí.
Àwa náà ó continue lórí ẹ̀. Wọ́n ti lọ bá Commissioner for Education wípé kí wọ́n ṣe computer training fún gbogbo visually impaired teachers. Àwa náà a máa kọ ìwé ìránnilétí sí Ministry of Education pé a fẹ́ kàn ṣe kinní yẹn fún wa. So nípa àwọn èèyàn wa tí kò lè kàwé mọ́, tí wọ́n máa ń lọ kọ́ṣẹ́ ọwọ́, wọ́n máa ń rán wọn lọ sí Ìkẹjà. Á lọ sí ministry tí àsìkò àti rán wọn lọ bá tó, láti jẹ́ pé tá a bá rí àwọn tó fẹ́ lọ, à ní à á lọ bá ministry kí wọ́n ràn wá lọ́wọ́ nípa ẹ̀. Ìyẹn tó jẹ́ àwọn nǹkan tí àwọn tó lọ ti ṣe tá a sì fẹ́ mọ lélé lórí. So àti bẹ́ẹ̀ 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 lọ. Na nípa ìbéèrè tẹ wá bí mi pé àwọn nǹkan wo ni mo fẹ́ tún Àwọn nǹkan tó wà lákàá, gẹ́gẹ́ bí mo ṣe sọ nígbà tí mo ń ṣe campaign mi, ó ní wípé a rí i pé a lọ bá ìjọba kí wọ́n ràn wá lọ́wọ́ láti pèsè iṣẹ́ fún àwọn tó ní ìwé ẹ̀rí tó kójú òṣùwọ̀n, táwọn náà sì kójú òṣùwọ̀n, pé kí wọ́n bá wa fún wọn níṣẹ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe fún àwa náà tí àwa náà ń sọ̀rọ̀ yìí.
ó wà lákàfẹ́yìn.
So lẹ́yìn ẹ̀, àwọn tí ò lè kàwé mọ́nú wa tí wọ́n ti dàgbà, á rí wípé a gbìyànjú láti rí i pé empowerment ń jáde fún wọn. Pàápàá jùlọ nígbà tí mò ń ṣe ìpolongo, mo ní irú empowerment yẹn a ti ń ṣe níwò fún àwọn Ìwó, Ayédire, Ọláolúwa tó jẹ́ local government mẹ́ta, a ti ń ṣe fún àwọn ọmọ ẹgbẹ́ wa ń bẹ̀. A ṣèlérí pé a mú wá sí ìpínlẹ̀ nígbà tí gbogbo ọmọ ẹgbẹ́ bá fọwọ́sowọ́pọ̀ pé ká mú wá sí ìpínlẹ̀. Ìdí tó ń jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni wípé kìí ṣe alága ló máa kówó rẹ̀ lẹ̀ fún empowerment. Ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bí báyìí, a lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn tá a rí pé wọ́n lówó lọ́wọ́, a sì kọ́ tá a fẹ́ fowó yẹn ṣe, a sì sọ fún wọn pé even tí wọn ò bá fẹ́ fún wa lówó yẹn, tí wọ́n bá fẹ́ ká fún wọn ní èèyàn tí wọ́n fẹ́ empower, pé a ti ready láti ṣe bẹ́ẹ̀ fún wọn. So wọ́n dẹ̀ ràn wá lọ́wọ́ ńgbà yẹn. Owó yẹn là ń lò láti fún àwọn èèyàn wa, bó tiẹ̀ ti pé a ní kán máa dá owó yẹn padà láì sí èlé kí ẹlòmíì náà lè bá a tún rí gbà. Wọ́n dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń dá owó yẹn padà. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, èèyàn márùn-ún ni owó wà lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣe, alága. Wọ́n á rò síwájú, mo wò lọ sẹ́yìn. Tí a bá wo inú ẹgbẹ́ Nigeria Association of the Blind ní Ọ̀ṣun, ǹjẹ́ àwọn tí ó ń kọ́ṣẹ́ ọwọ́ tàbáwọn tó ń rà tó ń tà nínú ẹgbẹ́ yìí, ǹjẹ́ ìrànlọ́wọ́ wà fún wọn látìgbà tí a ti dá ẹgbẹ́ yìí sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun?
Ẹ ó wà, mo lè sọ pé ó wà, torí pé tí mo fi lè sọ pé ó wà ni pé nígbà tí a ti dá ẹgbẹ́ yìí sílẹ̀, a ti rí àwọn èèyàn tí wọ́n ti pàṣẹ Nigeria Association for the Blind Ọ̀ṣun State Chapter lọ sí Ìkẹjà lọ kọ́ṣẹ́ ọwọ́. A ti rí àwọn tó lọ, tí wọ́n lọ sí Ìkẹjà lọ kọ́ṣẹ́. A sì ti rí nínú wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun yìí tó jẹ́ pé a ti rán lọ, wọ́n ti rán lọ sí Àbújá láti lọ gba ẹ̀rọ kọ̀ǹpútà tó máa wúlò fún ẹ̀kọ́ rẹ̀, tó sì ti lọ gbà á. So àti bẹ́ẹ̀ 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 lọ, tá a sì lérò pé Ọlọ́run ràn wá náà lọ́wọ́ láti lè máa ṣe irú àwọn kan bẹ́ẹ̀.
Àmín, àmín. Ẹ̀yin gẹ́gẹ́ bí alága, kí wàá ní àfojúsùn nínú gbogbo àwọn nǹkan tí a ti pẹ̀kẹ́lù yìí ní inú ọdún 2020 yìí àti síwájú sí i? Kí ni àfojúsùn yín láti mọlé fún gbogbo àwọn nǹkan tí a ti pẹ̀kẹ́lù yìí?
Àfojúsùn wa, a ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ láti ìgbà tí wọ́n ti yàn wá gẹ́gẹ́ bí alága. Nínú àwọn ìgbésẹ̀ tá a ti ń gbé, a ti lọ sí ministry tó jẹ́ tiwa tí wọ́n fi ìtọ́jú wa sí. A ti lọ fara hàn wọ́n, wọ́n dẹ̀ gbà wá tọwọ́ tẹsẹ̀, wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ pé gbogbo ohun tá a bá need, tá a bá fẹ́, ká wá máa fi tó àwọn létí. Ibi tí ọ̀nà tá a bá máa gbé gbà tá a fi máa rí kinní yẹn ṣe, á gbé gbà. So a ti kọ́kọ́ gbé ìgbésẹ̀ yẹn. So gẹ́gẹ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tí a bá ṣe ìpàdé àkọ́kọ́, ìgbà yẹn ni iṣẹ́ máa bẹ̀rẹ̀ pẹ́rẹ́u, torí wípé nínú ìpàdé àkọ́kọ́ yẹn, ibẹ̀ ni a ti láti sọ àwọn nǹkan tí a máa ṣe àti ọ̀nà tá a gbé gbà àti bá a ṣe ṣe.
Ẹ rí i pé mo sọ kinní kan, ṣe rí tí wọ́n ní ẹnìkan ò kì í jẹ́ àwádé, ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́ jàmọ́. Kò sì sí nǹkan tá a fẹ́ ṣe tó yọ owó sílẹ̀. Ṣùgbọ́n number one ni pé mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn Nigeria Association for the Blind Ọ̀ṣun State Chapter, torí wọ́n jọ mí lójú ní time tí mo fẹ́ wọlé gẹ́gẹ́ bí alága. Ó fi hàn pé wọ́n fẹ́ kí n so lórí láwọn lórí. Gbogbo àwọn tó jẹ dues, gbogbo wọn, òǹkàlùkù wọn wá bọ́n ṣe san owó yẹn, torí pé kò sí bí a ṣe fẹ́ ṣẹgbẹ́ láìsí owó tá a máa fi lọ bí tá a bá fẹ́ lọ, tá a sì máa ṣe àwọn nǹkan tá a bá fẹ́ ṣe. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ti kọ́kọ́ show interest pé àwọn fẹ́ ẹni yìí níṣẹ́. So tí mo dẹ̀ gbàdúrà pé lágbára Ọlọ́run, àgbájọwọ́ tá a bá jọ sowọ́ papọ̀, á gbé Ọ̀ṣun State NAB débi tó dáa lágbára Ọlọ́run.
Ẹ ṣe, alága. Kí ni ọ̀rọ̀ ìyànjú tẹ́ ní fún àwọn ọmọ ẹgbẹ́ àti ìmọ̀ràn fún àwọn aráàlú pẹ̀lú ti ìjọba kẹ́ kó papọ̀?
Ok, ìyàn ìkíní tí mo ní fún àwọn ọmọ ẹgbẹ́ ò ní wípé kí wọ́n jẹ́ ká jọ ṣe, kán rí mi gẹ́gẹ́ bíi pé àwọn kàn tì mí síwájú pé kí n máa darí àwọn ni, kì í ṣe mi màá máa ṣe gbogbo ẹ̀. Kí wọ́n jẹ́ ká jọ ṣe papọ̀, kí wọ́n sì máa fi ìmọ̀ràn wọn kán má fi sí abẹ́ àwọn sọ. Ibi tó bá ti kù díẹ̀ káàtó, kán pè wá, kán má sọ lẹ́yìn. Alága òun kì í ṣe ìkookò, kán pè mí, kán dẹ̀ sọ fún mi. Ibi tó bá ti yẹ ká ṣe àtúnṣe, a máa ṣe àtúnṣe. Fún àwọn aráàlú, mo fẹ́ sọ fún àwọn aráàlú pé kán jọ kán mọ̀ pé nǹkan kan náà jọ ni wá, and ibi tá a wà yìí, kò sí ẹnikẹ́ni tó bọ́ lọ́wọ́ rẹ̀ àfi ẹni tọ́lọ́run bá kó yọ. Gẹ́gẹ́ bí fún tìjọba, ìjọba ń gbìyànjú láti ilẹ̀, kí wọ́n túbọ̀ máa bá wa gbìyànjú sí. A dẹ̀ tún fẹ́ rọ̀ wọ́n nínú employment tó ń lọ lọ́wọ́ tí wọ́n ń ta fọ́ọ̀mù lọ́wọ́ lọ́wọ́ báyìí. A fẹ́ rọ̀ wọ́n pé kí wọ́n bá wa ṣe ju bí Ọ̀yọ́ State ṣe ń ṣe lọ, torí a gbọ́ wípé àwọn èèyàn mi lọ́yọ́ State, 5% ó ní ìjọba fún wọn nínú employment tán fẹ́ ṣe lọ́wọ́ yìí. Kán jọ̀ dákun, kí gẹ́gẹ́ bọ́n ṣe máa ń ṣe dáadáa náà tẹ́lẹ̀, tí wọ́n bá tiẹ̀ lè fún wa ju 5% yẹn lọ, kán fún wa ní 5% tí ó yẹ kán fún wa. Ọlọ́ọ̀ba á ràn wọ́n lọ́wọ́. So,
Mo wá fẹ́ kí ẹ fi àsìkò yìí kẹ́ ẹ fi dágbére fún àwọn aráalé, torí àsìkò ò bá wa ṣọ̀rẹ́. Kẹ́ ẹ wá bá mi fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín síta fún àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n ní ìbéèrè kan tàbó míì láti bí yín léèrè.
Okay. Mo ń dágbére fún gbogbo àwọn aráalé wípé láyọ̀ láyọ̀ ni a ó máa pàdé, a sì ní gbọ́ aburú síra wa. Mo kí iléeṣẹ́ réèfù náà tí wọ́n gbà mí láyè láti fi ọ̀rọ̀ wa mi lẹ́nu wò. Mo sì kí ẹni tó ń darí ètò náà. Lágbára Ọlọ́run, Ọlọ́run á bá máa gbé gbogbo wa sókè.
Àmín.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ò ní 08035732913.
Ẹ bá mi pè lẹ́ẹ̀kan sí.
08035732913.
Ẹ ṣe, alága. Tá a bá tún pè lọ́jọ́ míì, ẹ lè dá wa lóhùn.
Lágbára Ọlọ́run sà.
Ó dìgbà.
Lágbára Ọlọ́run. Ẹ ṣé sà.
Mo lérò pé ẹ̀yin ará lé, ẹ ti gbọ́ gbogbo nǹkan tí àlejò wa bá wa sọ, tí ó jẹ́ ká mọ nǹkan tí à ń pè ní adarí àti àtẹ̀lé. Wọ́n jẹ́ ká mọ̀ pé adarí ó jẹ́ ìránṣẹ́ fún àwọn àtẹ̀lé, kì í ṣe pé ká sọra wa di ohun tó yẹ pé a máa pàṣẹ wá. Òun ni nǹkan tá à ń pè ní adarí. Adarí láti máa jẹ́ iṣẹ́ fún àwọn àtẹ̀lé ni. Àwọn àtẹ̀lé ni ó jẹ́ gẹ́gẹ́ bí àwọn tí ò bá sí orí kò sí ọrùn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ adarí àti àtẹ̀lé jẹ́. Torí ìdí èyí, àlejò wa ti jẹ́ kó yé wa dáadáa yìí pé adarí láti jẹ́, ó jẹ́ láti ní àwọn nǹkan àmúyẹ tí a fi lè pè ní adarí. Wọ́n sì ti jẹ́ kó yé wa dáadáa. Mo sì lérò pé ẹ̀yin ará lé, ẹ ti jẹ mùkúdùn ọ̀rọ̀ ìtùnú tí àlejò wa bá wa sọ ní èní, kẹ́yìn náà mú tiyín níbẹ̀. Tí ẹ̀yin bá ní ìmọ̀ràn tàbí ìpolówó ọjà, tàbí ẹ fẹ́ gbé ètò yìí lárugẹ, ẹ pè mí sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 08036663330. Lẹ́ẹ̀kan sí, 08036663330. Ibí náà ni a fi àdàgbé ètò yìí sílẹ̀ ní. Kí n tó wá máa lọ, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́
Ajá ló níṣẹ́ gbígbó, àgbò ló níṣẹ́ kíkàn, onírèsé ló níṣẹ́ gbáfẹ́fẹ́.
ọ̀gá àgbà.
Ìkànnì Rave FM ló ní ìròyìn òdodo tí ò fárí apá kan dápá kan sí, àti àwọn ètò akọ́nilọ́gbọ́n tí jẹ́ kí tọkọ-tìyàwó jìjàdù àpótí pẹ̀lú àwọn orin tó dọ́ṣọ̀.
Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn.
Wọ́n wá bá mi ṣàríyá.
Ẹ filẹ̀ síbẹ̀, Rave FM láyé ń gbọ́.
Oní tibí yẹn ń lọ, ó mà ṣe bẹ́bẹ́. Àwọn lóhun tó ti gbé ṣe, ó mà tóbi o. Àlọ́jọ́ ọjọ́ yẹn ó ṣe kísà ó náwó nára. Ọ̀nà rẹ̀ ká lọ ká fi hàn ọ́. Alájú rẹ̀ sílẹ̀ kó o rẹ̀yìn atọ́nijẹ́. Láti rẹ̀ sílẹ̀ kó o gbọ́rọ̀ òtítọ́ ni. Ẹni ṣọdún owó yẹn ṣó láyọ̀ nínú. Gbogbo ohun tó ń dọ́kọ ní wúrà ó. Jọ̀wọ́ mọ́wọ́ rẹ̀ síre ọ̀rẹ́. Ṣé wọ́n tápá rẹ̀ bá ká àbúrò? Má ṣe hùwà ìbàjẹ́, má ṣe kẹgbẹ́ ọlọ́tẹ̀. Ọ̀nà tóóró yẹn ló ládùn kan. Jọ̀wọ́ mọ́wọ́ rẹ̀ síre ọ̀rẹ́. Ṣé wọ́n tápá rẹ̀ bá ká àbúrò? Má ṣe mọ̀ dàrú, má ṣe kẹgbẹ́ ọlọ́mù. Ìwà rere yẹn lè fọkàn ẹni balẹ̀. Àgbà sọ fún wa nígbà ọ̀dọ́ ò ẹni rè. Wọ́n ló yẹ kọ́mọlúàbí ní tẹ́ lọ́rùn. Ká má fi ká mẹ́wàá jẹun lẹ́ẹ̀kan. Ta ìgbọ́n kọ́ ní ká ṣe pẹ̀lẹ́. Ẹni lọ́lá ìyẹn á máa balẹ̀ lọ. Ẹni òní kò ní kọjá ọjọ́ tirẹ̀. Ká má ṣe bí ọlọ́rọ̀ tó gbàgbé ọgbọ́n. Ìwà tó dára ló ga jù ó. Jọ̀wọ́ mọ́wọ́ rẹ̀ síre ọ̀rẹ́. Ṣé wọ́n tápá rẹ̀ bá ká àbúrò? Má ṣe hùwà ìbàjẹ́, má ṣe kẹgbẹ́ ọlọ́tẹ̀. Ọ̀nà tóóró yẹn ló ládùn kankan. Àjọ̀wọ́ mọ́wọ́ rẹ̀ síre ọ̀rẹ́. Ṣé wọ́n tápá rẹ̀ bá ká àbúrò? Má ṣe mọ̀ dàrú, má ṣe kẹgbẹ́ ọlọ́mù. Ìwà rere yẹn ní fọkàn ẹni balẹ̀. Mọ́wọ́ rẹ̀ síre ọ̀rẹ́. Ṣé wọ́n tápá rẹ̀ bá ká àbúrò? Má ṣe hùwà ìbàjẹ́, má ṣe kẹgbẹ́ ọlọ́tẹ̀. Ọ̀nà tóóró yẹn ló ládùn kankan. Àjọ̀wọ́ mọ́wọ́ rẹ̀ síre ọ̀rẹ́. Ṣé wọ́n tápá rẹ̀ bá ká àbúrò? Má ṣe mọ̀ dàrú, má ṣe kẹgbẹ́ ọlọ́mù. Ìwà rere yẹn ní fọkàn ẹni balẹ̀.
Rave FM gbayì ní Nàìjíríà.
Kò sí rọ́ńbẹ́ gan ni àfíjì.
Rave FM gbayì ní Nàìjíríà.
Kò sí rọ́ńbẹ́ gan ni àfíjì.
Àkùbẹ̀lẹ̀wò lọ́sọ̀gbọ̀ náà fi kalẹ̀ sí.
Kò sí rọ́ńbẹ́ gan ni
91.7 FM ìkànnì wọn.
Kò sí rọ́ńbẹ́ gan ni àfíjì.
Ẹ ṣeun. Levi Brothers ló ń fọ rere fẹ́fẹ́. Onírúurú níbẹ̀ nígbó ká tó fi gé ọmọ gbẹ̀gbẹ̀dú. Fún ìròyìn tó kún rẹ́rẹ́.
Rave FM làgbàdé fún.
Ẹ polówó ọjà kájọ́ bùgbàjẹ́ o.
Rave FM làgbà wọn.
Ìfọ̀rọ̀wánilẹ́nuwò láìsí gbé.
Rave FM bàbá ni wọ́n jẹ́.
Divining the moment.
Bàbá ni wọ́n jẹ́.
Amazing music.
Bàbá ni wọ́n jẹ́.
And quality talk.
Bàbá ni wọ́n jẹ́.
Ilẹ̀ ti rí o.
Bàbá ni wọ́n jẹ́.
Levi Brothers.
Bàbá ni wọ́n jẹ́.
With love and carbon. Rave FM.
Bàbá ni wọ́n jẹ́.
Ayé ògùn gẹ́gẹ́ mọ́, ayé di ayé arẹ́nijẹ, òótọ́ ti sọnù láwùjọ, irọ́ àti ètekéte ló gògò láàrin ọmọ adarí oorun. Ọ̀pọ̀ ló ń jayé alábátá, ayé fàmílétè ń tutọ́, ọ̀pọ̀ ló ń lopọ̀ wọn lọ́nà tí ọ̀tọ̀. Wọ́n ń fi agbára arẹ́nijẹ láì bìkítà. Ìyàwó ni alágbára fi ń jí ọ, ọ̀nà wo ni wọ́n fi ń rí ọ jẹ? Ẹ bá mi kọ̀yà. Ètò iléeṣẹ́ Rave 91.7 FM ló lálẹ́ wù láti gbà ọ́ lọ́wọ́ alágbára, lọ́wọ́ arẹ́nijẹ, lọ́wọ́ ẹni tó ń lù ọ́ nílùú ọ̀bùn. Ètò Ẹ bá mi kọ̀yà yóò máa gorí agbàgbé ní gbogbo ọjọ́rú Wednesday, bẹ̀rẹ̀ láago 1 sí 2 ọ̀sán. Olóòtú ètò ní Ṣẹ́gun Mákindé. Láti mẹ́jọ wá sí orí ètò, àwọn ojú òpó yìí ni ẹ pè sí: 07061573193, lẹ́ẹ̀kan sí 07061573193. Ẹ bá mi kọ̀yà lórí Rave 91.7 FM. Ẹni bá dákẹ́ tara rẹ̀ ó bá dákẹ́.
Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o. Ọ̀rọ̀ ayé mà le, kò mà yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro. Ọ̀rọ̀ ayé ṣòro, kò mà yé wa o. Àwọn kan lè jẹ, àwọn kan ò rí, àwọn kan ń wọṣọ àsìkò, àwọn kan ń sùn sábẹ́ gàdá, àwọn kan ń tò lè jọ bí iṣu, àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè. Ọmọdé òòjọ́ ń ṣaláìsí, àwọn kan ṣàyè tàwa máa lọ, àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè. Ènìyàn rere wọ̀nyí pẹ́ lọ, ẹni burúkú wọ́n ń pẹ́ nílẹ̀ o. Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o. Ọ̀rọ̀ ayé mà le, kò mà yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, kò mà yé wa o.
Ìbà lọ́wọ́ Ọlọ́run àánú, ọba tó nílẹ̀ tó ní gbogbo ayé pátápátá, ọba tó dá wa sí, ọba tí ń gbé ọmọ nìkejì níjà. Ọlọ́run ọba nìkan ló lè báyàn kọ̀yà, ẹ̀dá kan ò lè báyàn kọ̀ nǹkan kan. Sí Yorùbá bọ̀ wọ́n ní òun ò jìyà mọ́, Ọlọ́run ọba nìkan là á wí fún.
Ẹni bá sọ fọ́ máa dárí worun ń tọ̀hún yóò kí wọ́n mẹ́jọ wọn wá jẹun pé kìnìún ọ̀hún rí àwọn òní lónìí jẹ́. Ó dàbí kinní kan tá a sún sí pàkọ́ ni bí ọba wà nìkun yọ̀ wà ń kẹlẹ̀bẹ̀ òní lónìí jẹ́. Lórí ètò Ẹ Bá Mi Kọ̀yà ní adániwáyé àtẹ̀yìn ọmọ Nàìjíríà tí ń bọ́ ọmọ nìkejì kọ ìyà tí wọ́n bá fi jẹ wọ́n. Bẹ́ẹ̀ ni, torí pé agbẹjọ́rò ń bẹ ní yàrá àgbóhùnsáfẹ́fẹ́. Bákan náà, àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nílẹ̀ Nàìjíríà, National Human Rights Commission.